الله الله أكبر. قوة.
Ẹni bá mọ pàtàkì orí Ọlọ́run ṣe fún òun tó ń wá dúpẹ́ lẹ́nu, kó dúpẹ́ fọlọ́run dáadáa.
الحمد لله رب العالمين، شكرا لله.
Ọba wo lọ́ba tá a dúpẹ́ fún? Òun náà ni ọba tó sọ pé ja'ala al-ayati fil Islam. Ọlọ́run ọba tó ṣe ọdún tá a wà ń bẹ̀ yìí nínú Islam, ìdí tá a wà ń bẹ̀ yìí, Ọlọ́run ṣe ní mọ̀sálẹ̀n lílẹ̀ àná í oṣù. Ọlọ́run ṣe ní ìpìlẹ̀ ayọ̀ àti ìdùnnú fún àwọn ẹrú rẹ̀ tá a jẹ́ mùsùlùmí ni. Ẹ̀yin ẹrú sí Ọlọ́run, inna yawmakum hadha yawmun azim. Ọjọ́ yìí, ọjọ́ ìní fún gbogbo wa, ọjọ́ tó tóbi ni o. Wàhídùn kẹ́rì, ọdọọdún tó lápọ́nlé, òun náà lọ́jọ́ ìní jẹ́ fún wa o. Ahallallahu lakum fi ta'am. Ọlọ́run ṣe lẹ́tọ̀ọ́ fún wa pé ká jẹun lẹ́nìí, ká jẹun tá a bá fẹ́, àmọ́ àgbọ́dọ̀ jẹun tọ́lọ́run fẹ́. Ọlọ́run ṣe lẹ́tọ̀ọ́ fún wa o. Wọ́n rẹ́ máa lékun fi ìsìyà. Ọlọ́run ní ẹ gbọ́dọ̀ mọ kéwújọ ànẹ́bì lọ. Ìmọ̀nà yìí ò gbọ́dọ̀ bu àyàjú tàmọ́ ànẹ́bì lọ. Kí a wá sọ pé lẹ́ni ẹ tún gbàwẹ̀. Ọlọ́run ní gbogbo ẹni tó bá gbàwẹ̀ lẹ́ni mi ò ní gbà lọ́wọ́ ẹ̀. Wọ́n tún wọ ilé ẹ̀tún bá lọ sọ́dọ̀ Ọlọ́run o. Wọ́n tẹ́sìrì ẹ sì wá àforíjì lọ sọ́dọ̀ Ọlọ́run. Aṣíwájú wa Sayyidina Ali karramallahu wajhahu, nígbà tó bá sọ̀rọ̀ nípa kútúbà nínú kútúbà rẹ̀ ní ẹ̀yà ọjọ́ ìní, oní ibadallah, Sayyidina Ali ní ẹ̀yà rúṣì Ọlọ́run, inna adna ma lis-sa'imina was-sa'imat. A ó lọ ti súnmọ́, ó ti súnmọ́ o fún gbogbo àwọn tó ṣe pé wọ́n gbàwẹ̀ lọ́kùnrin, wọ́n sì gbàwẹ̀ lóbìnrin, torí àwẹ̀ náà gbà ayù náà dí àwọn màláàkù fi áàkiri yawmi shahr Ramadan, tó ṣe yí pé ní ìkẹyìn Ramadan, ní ìkẹyìn Ramadan náà, ní òru àná mọ́júmọ́ ìní, àwọn màlẹ́kà wọn máa pèpè, wọ́n máa pè gbogbo aláwẹ̀ torí àwẹ̀ gbà tí wọ́n ṣe ládùn bẹ́ẹ̀. Wọ́n sọ pé abúṣirú ibadallah, ìdùnnú ti jẹ́ ti yín, gbogbo ẹ̀rọ ẹrú sí Ọlọ́run. Ọlọ́run ní kí n kéde ìdùnnú fún yín. Fàkọ́dé kò fẹ́ràn lẹ́kọ̀ọ́ máa sàlẹ̀fà pé gbogbo ohun tẹ́ ẹ ti ṣẹ̀ lẹ́sẹ̀ tó ti kọjá, èmi Ọlọ́run ti foríjì. Sẹ́yìn náà lì ó wá nígbà tó rí bẹ́ẹ̀, òun ti foríjì yín ní ìzùnú bìkù níbi àwọn ẹ̀ṣẹ̀ yìí. Onífáńsùrù kẹfà takununa ìmọ̀ ìmọ̀ tẹ̀sítánìfò. Ó ní ẹ wá ṣe bọ́jẹ̀tì ara yín nígbà tí ẹ ti bọ́ pápọ́sẹ̀ kó ìlú ẹ̀ṣẹ̀. Ó ní ẹ ṣe bọ́jẹ̀tì ara yín, báwo lẹ ṣe fẹ́ lò gbèsè ayé yín báyìí láti ráforíjì tàbí tàbí ráforíjì? Kí ni bọ́jẹ̀tì yín láti má súnmọ́ bí gbogbo ìdíbi nǹkan jọ̀gọ̀jọ̀gọ̀ mọ́? Ohun tẹ́ ẹ kóòtù sílẹ̀ tẹ́ ẹ dé díẹ̀, kí ni ìpalẹ́sẹ̀ yín sílẹ̀ láti má súnmọ́ bẹ̀ mọ́? Sayyidina Ali ó sọ bẹ́ẹ̀ fún wa, ibadallah. وإذ قال إبراهيم ربي اجعل هذا البلد آمنا واجنبني وبني أن نعبد الأصنام. عباد الله، إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. صدق الله مولانا العظيم. Ìjọ ọlọ́kùnrin lóbìnrin, mo fi bàbá àdínì Ansarudeen gbogbo Akilẹ̀ Ìjẹ̀bú, bàbá wa Dr. Abdulrasheed Olùṣọ́gà Adénísì, mo fi wọ́n kí gbogbo àwọn olóyè àwọn ṣàdínì ní agbẹ́sìnká ní. Mo fi wọ́n kí gbogbo àwọn olóyè wa lọ́kùnrin pátá. Wíwá tẹ wá síbí lẹ́nìí, ẹ̀ nífẹ̀ẹ́ ní dágbére fáyé. Wọ́n wá fi bàbá wa Jíwá Òdútayọ̀, Mo fi wọ́n kí gbogbo àwọn àtọ̀kùnú táwa ń bí. Ọlọ́run má jẹ́ kọ́lá ó bọ́ lọ́wọ́ wa. Mo fi màmá wa ìyá àdínní Ansarudeen. Mo fi wọ́n kí gbogbo àwọn olóyè wa lóbìnrin. Alákòóso àdínì ni, alátìlẹyìn àdínì ni. Àlùkùránì orí 14 ẹsẹ̀ 35, 114 àbí 35. Ayé ti kọ́lá Ibrahim. Nígbà tí bàbá ńlá wa Ànábì Ibrahim. Ìkọ́lá Ibrahim rabbihi. Ó sọ fọlọ́run. Ó ní Ọlọ́run o, ij'al hazal balada Amina. Ìlú wa yìí, báwa ṣe ní ìlú ìfàyàbalẹ̀. Ìparí kékeré pọ̀, ìbẹ̀rù pọ̀. Báwa ṣe ìlú wa yìí ní ìlú ìfàyàbalẹ̀. Ẹ wá gbọ́ o, ẹ wo àdúrà tó ṣe o. A máa tọrọ ìfàyàbalẹ̀ pé kọ́lọ́run ṣèlú ní ìfàyàbalẹ̀. A sì ní sá fún tọ́lọ́run fẹ́. Ànábì Ibrahim fún tí Ọlọ́run tọ́lọ́run fẹ́, a gbọ́dọ̀ sá fún tọ́lọ́run kọ̀ ní ká sá fún. Òun ni wàtínúbù ni Ọlọ́run o, mo máa ń ṣe ìlú wa yìí nílùú ìfàyàbalẹ̀, gbé wa jìnnà, kọ́ fún wa, jẹ́ ká lè sá fún àwa wọ́n bà ní àtàwọn ọmọ wa, jẹ́ ká sá fún kí ni anna àmúlò àsìnà gbogbo tí wọn lọ́wọ́ ọba òfẹ́ látòrí ẹ̀ṣẹ̀, ẹbọ, ìwà nǹkan pọ̀ mọ́ wọ Ọlọ́run, ìfojúdi ìwọ Ọlọ́run, ìfojúrénà wọ Ọlọ́run, jẹ́ asá fún bí wọ́n jìnnà sí, torí pé gbogbo ẹni tí ò bá ti jìnnà sí tó bá fojú di Ọlọ́run, ìyà ló ìwà ìyà ló wá. Ó sọ bẹ́ẹ̀. Allahu Akbar. Ẹ̀yà sọ Allahu Akbar. Àwọn akọ. Wọ́n ní khamsatun anwa. Àwọn nǹkan ayàyẹ̀ ni wọ́n tún yẹ o. Wọ́n ní àwọn nǹkan márùn-ún kan bẹ́ẹ̀. Fáyísà fọ́sẹ́dẹ̀ sáàlì. Àwọn nǹkan márùn-ún yẹn tó bá ti fi lè lálàáfíà. Tó bá lálàáfíà, fọ́sàdàtàlà àmà. Orílẹ̀-èdè wọn da. Fáyísà fọ́sàdà sáàlì. Àwọn nǹkan márùn-ún tó wí yìí, fáyísà fọ́sàdà. Tí àwọn nǹkan márùn-ún yìí tálàáfíà bá ti kú òbẹ̀, tó túmọ̀ sí pé tí ò bá dáa, ó ní fọ́sàdàtàlà àmà. Orílẹ̀-èdè ti bàjẹ́. Ìpínlẹ̀ ti bàjẹ́. Ìlú oníkálukú bàjẹ́. Inú ilé àtàdúgbò wa yóò sì bàjẹ́. Ó ní inna Allah ta'ala, ọba tó dá gbogbo wa, qasama al-umma khamsatul aqsam. Ó wá pín ìjọ tó wà lórílẹ̀ ayé, tó wà nínú ìlú oníkálukú lórílẹ̀-èdè wa, nínú ilé wa, ládùúgbò wa, Ọlọ́run kò sọ́nà márùn-ún. Ọ̀nà mélòó? Ọ̀nà márùn-ún. Ó wá ní ọ̀nà márùn-ún tọ́lọ́run pín sílẹ̀ o. Ẹni pé ohun tó ń ba tiwa jẹ́ lórílẹ̀-èdè yìí ní ìpínlẹ̀ wa, nílùú wa rèé o. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, òun náà ni ulama, àwọn àfáà, àwọn pastors, àwọn olórí ẹ̀sìn. Àkọ́kọ́ nìyẹn. Súnmọ́ zuhadu, ẹlẹ́ẹ̀kejì náà làwọn tó ráyé sá, tá a gbé wọn sípò. Àwọn wo làwọn tó ráyé sá? Mò ń bọ̀ ń bẹ̀. Àwọn tó ráyé sá tá à ń sọ yìí, òun náà làwọn ọba ìlú, àwọn baálẹ̀, àwọn olórí tú, àwọn olórí tú ta ní kó dìlú láyé ìjọ́un ni o. Ẹ máa wo ìṣesí wọn láyé ìjọ́un, ẹ wo àṣesí wọn láyé ìsìn. Ó di mélòó? Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀, òun náà ni bùsẹ́ẹ̀tù, àwọn tí Ọlọ́run rán níṣẹ́, àwọn tọ́lọ́run rán níṣẹ́ tí wọ́n jẹ́ security, tọ́lọ́run ní kó máa ràn wá lọ́wọ́, kó máa dáàbò bò wá. Ó di mélòó? Ẹlẹ́ẹ̀kẹrin ń bẹ̀, òun náà ni súnmọ́ ulatul umur. Òun náà làwọn tí Ọlọ́run fi ṣe olórí wa, àwọn president, àwọn aláṣẹ, àwọn ministers, àwọn PS, àwọn gómìnà, àwọn commissioner, àwọn chairman, wọn sì ní àwọn àbí ẹgbẹ́ àwọn accountant, ẹgbẹ́ dáadáa o. Ó di mélòó? Ẹlẹ́ẹ̀karùn-ún, òun náà ní tùjáàrú, àwọn tùjáàrú, àwọn oníṣòwò, àwọn oníṣẹ́ ọwọ́, oníṣòwò, mẹkáníìkì, fọ́níṣọ̀, oníṣẹ́ ọwọ́, bíríkìlíà, àwọn ẹlẹ́ẹ̀karùn-ún. Ṣé márùn-ún ti gbé? Ṣé ó ti gbé? Ṣé kí wọ́n ṣàlàyé iṣẹ́ tó lọ́ọ̀ gbé fún wọn? Ẹ́ láàrin ìṣẹ́jú díẹ̀, ọlọ́dún kan ní wúdàmá ó lè rẹ́ àwọn àfa wọ́n lù sàtìlà àbíyá, àwọn olóṣogún, àwọn ànábì ọlọ́wọ́, ṣé wọ́n wà bẹ́ẹ̀? Àwọn ànábì ọlọ́wọ́, àwọn àfa ló jogún wọn o, àwọn ló jogún wọn o. Ṣé wọ́n wà lórí ayé wọn? Wọ́n sún ọ́ àwọn tí wọ́n jẹ́ àwọn ọba, àwọn tó ráyé sá, òun náà ní mùlùkùlẹ̀ àrùn, àwọn ọba, àwọn lọ́lá. Wọ́n kùsàtù ànsọ́, wọ́n kùsàtù ànsọ́ ọ̀la, àwọn tá à ń pè ní security, àwọn la ní kó ọ̀rọ̀ náà lọ́wọ́ lára wa, la ní kó ọ̀rọ̀ náà lọ́wọ́ lára wa. Wọ́n tó sọ̀tún mẹ́ sàlẹ̀ mi. Wọ́n lè ọ̀mùrọ̀, wọ́n lè ọ̀mùrọ̀ olùhàtúláyé alàlàkàlì, àwọn tí wọ́n jẹ́ aláṣẹ, àwọn náà la sọ wípé àwọn ni wọ́n ń dà wá jẹ, àwọn tó ń darí wa. Tùjárù kúmọ̀náhùn lọ, àwọn tí wọ́n jẹ́ àwọn oníṣòwò, àwọn olùtajà, ẹ dákun, ṣé ìfọ̀kànbalẹ̀ wà lọ́dọ̀ wọn? Mo fẹ́ kẹ́ ga sílẹ̀. Àdánwò tó dé bá wa lórílẹ̀‐èdè yìí, mo fẹ́ kẹ́ gbọ́. Bàbá wo Alukur'an, Alukur'an orí 14, ẹsẹ̀ 35, 114 àbí 35. Ayé ti kọ́lá Ibrahim, nígbà tí bàbá ńlá wa Ànábì Ibrahim, ìkọ́lá Ibrahim rọ̀ bíi, ó ní àwọn nǹkan márùn kan bẹ fáyísà fọ́sẹ́dẹ̀ sáàlì, àwọn nǹkan márùn yẹn tó bá ti fi lè lálàáfíà, tó bá lálàáfíà, fọ́sàdàtàlà àmà, orílẹ̀-èdè wọn da. Fáyísà fọ́sàdà sáàlì, àwọn nǹkan márùn tó wí yìí, fáyísà fọ́sàdà, tí àwọn nǹkan márùn yìí tálàáfíà bá ti kú òbẹ̀, tó túmọ̀ sí pé tí ò bá dáa, ó ní fọ́sàdàtàlà àmà, orílẹ̀-èdè ti bàjẹ́, ìpínlẹ̀ ti bàjẹ́, ìlú oníkálukú bàjẹ́, inú ilé àtàdúgbò wa yóò sì bàjẹ́. Ó ní inna Allah ta'ala, ọba tó dá gbogbo wa, qasama al-umma khamsatul aqsam. Ó wá pín ìjọ tó wà lórílẹ̀ ayé, tó wà nínú ìlú oníkálukú lórílẹ̀-èdè wa, nínú ilé wa, ládùúgbò wa, Ọlọ́run kò sọ́nà márùn-ún. Ọ̀nà mélòó? Ọ̀nà márùn-ún. Ó wá ní ọ̀nà márùn-ún tọ́lọ́ ń pín sílẹ̀ o. Ẹni tó ń ba tiwa jẹ́ lórílẹ̀-èdè yìí, ní ìpínlẹ̀ wa, nínú wa rèé o. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, òun náà ni òun là máa àwọn àfáà, àwọn pastors, àwọn olórí ẹ̀sìn, àkọ́kọ́ nìyẹn. Súnmọ́ zuhadu, ẹlẹ́ẹ̀kejì náà làwọn tó ráyé sá tá a gbé wọn sípò. Àwọn wo làwọn tó ráyé sá? Mò ń bọ̀ ń bẹ̀. Àwọn tó ráyé sá tá à ń sọ yìí, òun náà làwọn ọba ìlú, àwọn baálẹ̀, àwọn olórí tú, àwọn olórí tú ta ní kó dì nínú láyé ìjọ́un ni o. Ẹ Máa wo ìṣesí wọn láyé jọ̀hún, ẹ wo àṣesí wọn láyé sí. Ó di mélòó? Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀, òun náà ni kùsáàtù, àwọn tí Ọlọ́run rán níṣẹ́, àwọn tọ́lọ́run rán níṣẹ́ tí wọ́n jẹ́ security, tọ́lọ́run ní kó máa ràn wá lọ́wọ́, kó máa dáàbò bò wá. Ó di mélòó? Ẹlẹ́ẹ̀kẹrin ń bẹ̀, òun náà ni súnmọ́ ulatul umur, òun náà làwọn tí Ọlọ́run fi ṣe olórí wa, àwọn president, àwọn aláṣẹ, àwọn ministers, àwọn PS, àwọn governor, àwọn commissioner, àwọn chairman. Wọ́n ṣe ní àwọn wà ní ẹgbẹ́ àwọn accountant, ẹgbẹ́ dáadáa o. Ó di mélòó? Ẹlẹ́ẹ̀karùn-ún, òun náà ní tùjáàrú, àwọn tùjáàrú, àwọn oníṣòwò, àwọn oníṣẹ́ ọwọ́, oníṣòwò, mẹkáníìkì, fọ́níṣọ̀, oníṣòwò, bíríkìlíà, àwọn ẹlẹ́ẹ̀karùn-ún. Ṣé márùn-ún ti dé? Ṣó ti dé? Ṣé kí wọ́n ṣàlàyé iṣẹ́ tó lọ́ọ̀ gbé fún wọn? Ẹ́ láàrin ìṣẹ́jú díẹ̀, ọlọ́ni bẹ́ẹ̀ ló wúlẹ̀ máa ó lè rí àwọn àfa wọ́n lù sàtìlà àbíyá, àwọn lójoogun àwọn ànábì Ọlọ́run o. Ṣé wọ́n wà bẹ́ẹ̀? Àwọn ànábì Ọlọ́run, àwọn àfa ló jogún wọn o, àwọn ló jogún wọn o. Ṣé wọ́n wà lórí ayé wọn? Wọ́n sún hàn àwọn tí wọ́n jẹ́ àwọn ọba, àwọn tó ráyé sá, òun náà ni mùlùkùlà art, àwọn ọba, àwọn lọ́lá. Wọ́n gùsàtù ansar, wọ́n gùsàtù ansarullah, àwọn tá à ń pè ní security, àwọn la ní kó ọ̀rọ̀ Ọlọ́run lọ́wọ́ lára wa, la ní kó ọ̀rọ̀ Ọlọ́run lọ́wọ́ lára wa. Mo fẹ́ sọ̀tún mẹ́ sàlẹ̀ mi. Wọ́n lè òmùrọ̀ wọ́n lè òmùrọ̀ olùhàtúláyé alàlàkàlẹ̀, àwọn tí wọ́n jẹ́ aláṣẹ, àwọn náà la sọ wípé àwọn ni wọ́n ń dà wá jẹ, àwọn ló ń darí wa. Tùjárù kúmọ̀ náà hù lọ, àwọn tí wọ́n jẹ́ alá, àwọn oníṣòwò, àwọn olùtajà, ẹ dákun, ṣé ìfọ̀kànbalẹ̀ wà lọ́dọ̀ wọn? Àbá sọ pé fáìsà tọ̀mọ́ àlùlàmáà ní ọjọ́ tá àbọ̀ ọ̀bá dúró láàfọ́ àmọ́ tí àbọ̀ òrí wà ṣiṣẹ́ mọ́, tó ṣe pé olówó olóṣèlú lájẹ̀ ń pọ́lé, kò jogún iṣẹ́ ànábì mọ́, ó gbé iṣẹ́ ànábì jù kalẹ̀, kò wá jogún iṣẹ́ ànábì mọ́. Tó mú àlùlàmáà òfin já wọn lè bá níjọ́ tá àfọ́ àti bá ti ń sáré pé ohun tó lówó ṣe lèmi náà fẹ́ ṣe, tí ò pàtàkì Kùránì tó wà lára ẹ̀ mọ́. Ó ní wá ní fábì mọ́nù yóò dáadáa, ta ló kù tó fẹ́ fura mọ̀nà? Gbogbo àwọn tó jẹ́ aláṣẹ wa lẹ́nu, àfáà ń pariwo ìbẹ̀rù Ọlọ́run. Ẹni tó fẹ́ jíṣẹ́ ìbẹ̀rù Ọlọ́run fún, ó jẹ́ rí i pé ìwọ tó ń pariwo ìbẹ̀rù Ọlọ́run ò ní bẹ̀rù Ọlọ́run, báwo lòun náà tó fẹ́ bẹ̀rù Ọlọ́run? Ṣèlú gbogbo àwọn gómìnà ló lọ́dọ̀ àwọn afá, àwọn pírẹsidẹ̀ntì ló lọ́dọ̀ àwọn afá, owó ni wọ́n ń gbé fún wọn, wọ́n bá wọn sòdodo ọ̀rọ̀ mọ́. Ẹni tí ò bá bá wọn sòdodo ọ̀rọ̀ wọn náà bẹ́ẹ̀. Àwọn àfáà àtà náà ò ṣe báyìí, ànábì ò ṣe báyìí. Ẹni tó bá ṣe nǹkan tí ò tọ́, wọ́n máa ń sọ fún ni. Ara àwọn tó fa ayé jẹ́ lẹ́ni, àwọn àfáà jẹ́ kan bẹ́ẹ̀, àwọn pásọ̀ jẹ́ kan bẹ́ẹ̀. Bá àfáà bá ti dá, ayé máa dá, torí iṣẹ́ tó yẹ ká jẹ́ àjẹmọ́. Ẹni tó rẹ́dì láti jíṣẹ́ tí Ọlọ́run gbélé lọ́wọ́, ẹni ò tọrọ, ẹni ò tọrọ mọ́. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, fáìsáàrọ̀ áàzù hàn tábà ti ní gbogbo àwọn tá a fi ṣe lọ́lọ́lá, àwọn ọba tí wọn ò jókòó sáyè wọn mọ́, tó ṣe pé kọ́ńtrátì làwọn náà wá, ayé ti bàjẹ́. Láyé jọ́hún, ọba mélòó tó ló ń wá kọ́ńtrátì lọ́dọ̀ ìjọba?
Ṣàṣẹ kù sẹ́nu ọba mọ́. Àfáà mi, bàbá oníwàásí àgbáyé, ó níbi tí Nàìjíríà délé nì. Bẹ́ẹ̀ nìkan bá fẹ́ jẹ olórí orílẹ̀-èdè Nàìjíríà, ó níbi tọ́lọ̀ ń gbẹ́rù jalẹ̀ sí, tí ò bá sọ pé máa lọ, mo sọ̀pọ̀tì Ọlọ́run ní sọ̀pọ̀tì onítọ̀. Onítorí kọ́lọ́run jáṣẹ. Ọlọ́run má fi wọ́n láre. Àwa tá a ní wọ́n àmọ́ iye wọn, ará òkèèrè ló mọ iye wọn. Tó bàbá ti ń wá ayé jù, sáṣẹ lọ́dọ̀ ẹ̀. Ọba gbọ́dọ̀ mọ̀ wá rẹ̀. Ó di mélòó? Ó nígbà tí ọmọ ò bá dúró níbi tó yẹ kó dúró sí, fábí máa yòókù tádà. Tàlàfẹ́ kọ̀ sí ẹ̀. Tàǹzírù lòun làmọ́ àyè sùnú. Káwọn àfọ àṣẹ ojúlówó wá sí. Káyé káyé ṣe wá sí orí mídíà. Ó gba àwọn àfọ àti sọ̀rọ̀ àwọn di ẹ̀ńtátẹ́mẹ̀ntì. Àwọn ló parí. Ẹ má mutí mọ́ tẹ bá fẹ́ kọ́ lọ́hùn gbàdúrà yín kí gbàdúrà má kó lọ́dọ̀ yín. Ẹ má mutí. Wàsínà, ẹ má ṣe sìnà. Balógun oníṣìnà sáfùsìnà káàtìbọ̀tán ẹ lè ta oníṣìnà ò ní lọ níwájú Ọlọ́run láì jìyà. Ẹlẹ́ẹ̀kẹrin, asọ́dàkọ̀, ẹ jẹ́ ká tẹra mọ́ sàárà ṣíṣe, àdúrà, ká sì tẹra mọ́ àdúrà. Àdúrà la lè fi bọ́ nínú gbogbo àjàtọ̀ yìí. Lẹ́yìn náà, àádọ́rọ̀ lè sọ̀rọ̀ ká wá ṣọ́ra fún ìnákìná, káyé ná ìnákìná mọ́, ká ṣọ́ra fún ìnákìná ìbádọ́lá. Bí ọdún ìta ṣe ìmọ̀jà fi dágbére fáyé, oore wa náà tó lékún, ayọ̀ wa náà tó lékún. Gbogbo àwọn tí wọ́n dùn àwọn èèyàn nínú lọ́dún yìí, Ọlọ́run má pa wọ́n lẹ́kún. Gbogbo àwọn tó ń ronú pé náà fẹ́ gbìyànjú tí ò ságbára, Ọlọ́run bá wa ṣàránṣẹ́ fún wa. Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn tí wọ́n dùn ní ọlọ́jẹ́ káà náà lè dùn wọ́n nínú. Ọlá la ilaha illallah. Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run. Asọ̀kalẹ̀ àwẹ̀ iléyà là ń wò lọ́ọ̀kọ́ báyìí. Iléyà tó tó, Ọlọ́run dákun má jẹ́ ayé gbé wa gbè. Ọlọ́run má ṣe wá lérò sàárè, má ṣe wá lérò ẹ̀wọ̀n, má ṣe wá lérò ọ̀sùn. Bismillahir Rahmanir Rahim.
الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Lábẹ́ ṣùgbọ́n àyà tá a fi dìde.
Well, all what we abstained from during Ramadan, we should continue to abstain from them and be nearer God. All the Muslims nationwide should be grateful to God and thank our president, because the man is trying his best. You will discover that the relief we had during the Ramadan was never before. The country is improving every day, and may God continue to assist him.
The message sent is an annual routine that focus on the ongoing issues in the country. But this year focus on three key issues: insecurity in the country, banditry, kidnapping. That's an aspect. He appealed to the federal government to encourage the state policing and local neighborhood watch to take over the issue so that effective results can be achieved rather than making use of the central police force. And appeal to our market women and men to usually sell according to what they have, not to increase the price of their commodity, for the settlement and peaceful coexistence within the country.
Nípa bí orílẹ̀-èdè wa ṣe ń lọ yìí, pé ohun tó ń ṣe àfọ́fà lórílẹ̀-èdè wa tí gbogbo ọrọ̀ ajé wa tó fi ń ṣe òjòjò, tí ò sí ètò ààbò, kì í ṣe ìjọba, èyí tó pọ̀ nú ẹ̀ ọwọ́ wa ló ti wá. Ìjọba ní nínú ẹ̀, ṣùgbọ́n àwa gangan fúnra wa, àwọn torí pé Yorùbá máa sọ pé ilé la ti kó ẹ̀ṣọ́ ròde. So gbogbo àwọn tí wọ́n ń dá wàhálà lẹ̀ ṣebí inú ilé kan náà ti jáde. Lára ohun tọ́lọ́run ò fẹ́, òun náà ni ẹ̀ṣẹ̀, ká ṣẹbọ àti gbogbo àwọn nǹkan tó rò mọ́ ẹbọ. Ohun tó rò mọ́ ẹbọ ṣíṣe ni pé kéèyàn má ní bẹ̀rù Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì, kéèyàn máa ṣe ṣìnà, kéèyàn máa ta tẹ́tẹ́, kéèyàn máa gbowó ẹ̀yìn, rìbá, gbogbo àwọn nǹkan wọ̀nyẹn ní ká jìnnà sí.
Allahu akbar. Allah. Allahu akbar. Quwwata illa.
الله الله أكبر. قوة إلا الله